Àwa sì ń sọ pé a fẹ́ ṣe DNA. Obìnrin mi ò lè sọ pé òun fẹ́ ṣe DNA. Why are you scared? Why? Why?
Wait, dúró ní sùúrù. She's using style to tell the man that her bestie married pé kó lọ ṣe DNA ni o. That from this talk you can see pé she's using style to tell her bestie man. And those ones too, after she did this chat, they came out in the snow. Ó wá ń cast, ó wá ń pick snow up, ó wá jó nínú snow, ó ṣe India. Jámínìkẹ́ ọ̀rọ̀ yẹn kàn wọ́n lára. Ó wá ń da snow sára ara wọn. So just so that kẹ́yìn náà mọ̀ pé àwọn náà gbọ́ cry out yìí o. So ẹ jẹ́ ká máa bá lọ.
Most of yín, gbogbo yín tá à ń sọ yìí náà, gbogbo yín kóra yín lọ sí némì, ẹ lọ fi ṣẹ̀sín. Gbogbo yín náà mọ bọ́rọ̀ ṣe jẹ́, ẹ̀ sì sóòótọ́.
It's people in the industry.
Ọ̀rẹ́ Adúnọlá ni mo jẹ́. Adúnọlá ní another friend tájọ́ ṣọ̀rẹ́. Ó wá introduce ọ̀rẹ́ ẹ̀ yẹn sí mi. Adúnọlá àtọ̀rẹ́ yẹn wá ní misunderstanding. Èmi ò ní bá a dùn jà pẹ̀lú ọ̀rẹ́, kò kàn mí o. Tó Ọlọ́run bá máa bí mi, bí tágbà kò máa ti ń dé nìyí.